Daddy, when I grow up, I want to be like you.
Honorable Bolaji Peter will supervise the cutting of the cake.
Honorable Bolaji Peter.
Sílẹ̀ ọmọ ológo rè àtọ́ríṣẹ́dà sílẹ̀. Ah!
Yínká Aláṣeyọrí.
To God be the glory. We thank God.
Yínká Aláṣeyọrí o. Ó mọ̀ pé kí ayé tiẹ̀ lè dájú bó ṣe wà lọ làwọn kan ṣe ṣiṣẹ́. Ẹ gbàdúrà, ẹni tó máa ṣì sọ kókò ní lè fọ́ mi. Olúwa jẹ́ kó ṣì sọ. Máa pariwo lọ́wọ́ òkè. Onídúró mi, ẹ ṣeun o. Ṣèbáwọn kan ló pọn náà lórí owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Sálà wọ kẹ̀mbẹ̀rẹ̀ àbí wọ́n mọ tẹ́lẹ̀ tó wọ́ kẹ̀mbẹ̀ fọlọ́. Kàtìkàtì catastrophe. Wọ́n ní ẹ máa kọ́ yẹn lọ. Thank you, sir. Ẹ sọ̀rọ̀ bàbá.
Before I conclude, I'd like to call my brother to join me.
Àwọn kan dẹ̀ sọra wọn di, wait, wait, ṣé ẹ̀yin lẹ fẹ́ máa là fọlọ́run ni? Wọ́n sọra wọn di PA Ọlọ́run, wọ́n sọra wọn di secretary Ọlọ́run. Ìwọ ló máa sọ fún wa bọ́run ṣe ṣó ti kú rí ni? You are telling us. Ó dẹ̀ sọ Jésù, ìwọ ni PA Jésù ni. Ok, mo sọ̀rọ̀ mọ́, wọ́n ní má sọ̀rọ̀ mọ́.
Hallelujah. Amen. I really want to celebrate Uncle Moses. Thank you so much for this privilege. Thank you for sharing your platform with me. I appreciate you because this is a very big platform. Thank you, all my fathers in the house, all my mothers. Thank you, all my in the house. Thank you, Uncle Larry. Thank you so much. Thank you, Daddy Mega 99. I really want to celebrate everybody. Thank you so much. God bless you. Okay, go. Thank you so much. Mo ro àròjinlẹ̀ ìyẹn lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. If you have worshipers in the house, you can lift your hands above your head, just worship Him. Àròjinlẹ̀ ni mo rò. Mo ro àròtúnrò. Láti ìgbà tí ò sí nǹkan kan, Ọlọ́run tí tó fi sìn mí débi mo dé. Ìgbà táyé sọ pé ó ti tó tí wọ́n lọ́rùn sọ ní gbangba tó kù. Àwọn ilẹ̀kùn táyé sọ pé àwọn fẹ́ tì tí wọ́n lọ́rùn sọ pé òun ṣí. Èmi ro àròtúnrò, mo ro àròjinlẹ̀ o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Gbogbo ìgbà tí mo ń wọ mọ́tò ni mo bọ́lẹ̀ láyọ̀. Kì í ṣe gbogbo ènìyàn tó ń wọ mọ́tò ló ń délé wọn padà o. Ìwọ tó ń jáde nílé tó ń balẹ̀ lálàáfíà jẹ́ àjọ dúpẹ́. Ìwọ tó Ọlọ́run ò gbà kíbi ó kọ́gun sílé rẹ̀ jẹ́ àjọ gbéga. Ìbàjẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ ayérayé. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa sìnrègùn. Ta ló dúró fún yín o? Oní ìdúró mi, ẹ ṣeun o. Mi ò sùn pẹ̀lú àlàyé ọmọ kí n jí pẹ̀lú òkú ọmọ ò ṣe o. Ohun gbogbo ń lọ dédé, ilé yín wà lálàáfíà, onídùúró mi ni. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣèrègùn o. Oní ìdúró mi, ẹ ṣeun o. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé.
Àyè ọpẹ́ yọ o. After all we've been through, àyè ọpẹ́ padà yọ. Òkun yọ, òkun sá, Jọ́dánì rí ọ, ó padà sẹ́yìn. Òkè ńlá fò bí àgbò, òkè kékèké ó lè dúró níwájú ayérayé. Àtọ́ba tẹlẹ̀ kó tó jọba, ó mú kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù fọhùn bí ènìyàn. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ inú rẹ̀ ló ń gbé, àṣírí ọ̀rọ̀ inú rẹ̀ ló ń gbé, àdìtú ọ̀rọ̀ inú rẹ̀ ló ń gbé. Òtítọ́, ìyè, àdìtú ọgbọ́n, ìmọ́lẹ̀ òdodo, arúgbó láì. Ohun gbogbo ló ṣe fún mi. Ohun gbogbo ló ṣe fún mi, mọ́mí. Kí ló ti ṣe fún mi kò sí o. Ohun gbogbo ló ṣe fún mi. Ibikíbi tó o bá wà, ṣo ti ready láti jíjó ọpẹ́? Tó bá jókòó látàárọ̀, yẹ kó tiẹ̀ lè gbé body báyìí. Sọ pé mo fẹ́ jíjó ọpẹ́.
Mo fẹ́ jíjó ọpẹ́, mo fẹ́ jíjó ọpẹ́, mo fẹ́ jíjó ọpẹ́, mo fẹ́ jíjó ọpẹ́.
Sọ̀rọ̀.
Mo fẹ́ jíjó ọpẹ́, Jíjó ọpẹ́, Jíjó ọpẹ́.
Jíjó ọpẹ́. Jíjó ọpẹ́. Torí Ọlọ́run ẹni tí ò ní dẹnu Kúrò mi, kúrò, kúrò, kúrò.
Ẹni tí ó ní jẹ́ dúpẹ́.
Ẹni tí ó ní
Ẹni tí ó ní jẹ́ dúpẹ́.
Ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Orúkọ
Ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn kó bá sára rẹ̀ yá.
Ẹni tí ó ní jẹ́ sílé sẹ́.
Ẹni tí ó ní jẹ́ sílé.
Bàbá dada sanwó mi o. Gbogbo Folúṣọ́ Parish ló ń sanwó Yínká. Ẹni tí ó ní jẹ́ sílé sẹ́.
Ẹni tí ó ní jẹ́
Ọ̀nàrẹ́bù kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn.
Kó dìde láàrin Láàrin ọ̀pọ̀ ènìyàn kó bá
Salvation Parish. Torí ọ̀ salvation máa ń gbọ́ mo ní. Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀ o. Ta ló lè
kọjú ìjà sí?
Ee, Ọ̀nàrẹ́bù lẹ́kọ̀ọ́ ló ń sanwó Adéyínmíkà aláṣeyọrí yé olóríire ni. Ee, ẹni tó lọ́rùn ṣe tirẹ̀ o. Ta ló lè
Kọjú ìjà sí?
Kí lẹ wí?
A ó fayọ̀, abúsáyọ̀, Akẹ́ hallelujah.
Ee, Akẹ́. Ẹ sọ̀rọ̀.
Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, ta ló lè kọjú ìjà sí?
Ìjó ní májẹ̀mú mi o.
Ẹ ṣáàjẹ́jọ́.